Gbajúmọ̀ òṣèrékùnrin ilẹ̀ Yorùbá ní tó tún jẹ́ olórin ìyún Ayọ̀ọ́lá Ayọ̀lọ́lá, ó mà ti tú àṣírí bó ṣe fẹ́ gbẹ̀mí ara ẹ̀, tó fẹ́ rán ara ẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀, ṣùgbọ́n tó ní ikú náà fòun ro, tó sì ní òun kábàámọ̀ báyìí pé òun fẹ́ para òun nígbà náà. Nínú ọ̀rọ̀ tí Ayọ̀ọ́lá Ayọ̀lọ́lá tó ń bá ọkùnrin oníròyìn kan Joel Chidionwo tó bá a sọ, èló ti jẹ́ kó dìímọ̀ o wípé ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé bóun ṣe gbajúmọ̀ tóun lókìkí tó, ó kù díẹ̀ ní àìpẹ́ yìí kóun para òun. Ó ní eré gèlè tóun àti ọ̀rẹ́bìnrin òun tó ṣe dìyàwó òun báyìí táwọn jọ ń ṣe ni ló máa dóyún lójijì. Ó sì ní bẹ́ẹ̀ sì rèé, ní gbogbo àsìkò náà òun kò tiẹ̀ lérò pé òun fẹ́ èèyàn ó lóyún fóun, nítorí pé òun ò retí oyún, òun ò sì múra sílẹ̀ láti di bàbá ọmọ. Ó ní bí obìnrin náà ṣe jẹ́ kó di mímọ̀ pé òun ti lóyún, ó ní níṣe láyé sú òun o, tóun sì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti kúkú para òun kóun náà ara òun lọ sí ọ̀run àrèmábọ̀. Ayọ̀ọ́lá Ayọ̀lọ́lá tó gba àmì ẹ̀yẹ ìdíje orin kíkọ ti iléeṣẹ́ MTN Project Fame lọ́pọ̀ ọdún sẹ́yìn, ó wá jẹ́ kó di mọ̀ o wípé níṣe ni òun lọ sórí títì lọ́jọ́ kan tóun sì jánà mọ́ mọ́tò lẹ́nu láti parọ́ òun, ṣùgbọ́n ó lóun kò mọ̀ bórí ṣe kóun yọ lọ́jọ́ náà. Ó ní mọ́tò náà kàn rọra gbá òun, kò gbá òun dáadáa. Ó ní báyìí inú ṣe mórí bọ́ lọ́wọ́ kú o. Ayọ̀ọ́lá Ayọ̀lọ́lá wá jẹ́ kó di mọ̀, ó ní lẹ́yìn tí wọ́n bí ọmọ náà, tọmọ náà ti ń dàgbà tóun ti rí báyìí ni lòun wá ń kábàámọ̀ pé kí lòun fẹ́ parọ́ òun sí. Ó ní nísìnyí òun bò bàbá yé ọmọ náà jẹ́, ọmọ náà kò bá má ní bàbá láyé, ìyá kò bá sì jẹ́. Ó lóun wá tiẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí wípé òun kò parọ́ òun, nítorí pé àrídùnnú àti àríyàngàn lọ́mọ tí inú òun bàjẹ́ pé wọ́n lóyún ẹ̀ngbà náà ni ló wá ń jẹ́ fún òun báyìí.